Ẹ jọ̀ọ́, bá mú kí ni kò wá kán fi dúró sórí kán fi back.
Ìyá Abu iná lè gbé sẹ́yìn gbé dictionary yẹn wá.
Wọ́n ti gbé báàgì Gbé tí lódìdí bóyá dúró.
Ó dúró.
Ó dúró. Máa ṣe.
Praise the Lord.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Wọ́n lẹ̀ dúró.
Mo dúpẹ́ o. Aya David yóò. Dákun má mi fà Ayọ̀fẹ́ Akéwì ní ké sí ọ. Ìyá rẹ̀ aláyé rẹ̀. Mo bá a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè bójú ẹ̀ túwájú. Ọjọ́ bíi tòní. Kò bá a nílé ìwòsàn. Kò bá a lọ́gbà ẹ̀wọ̀n. Kò bá a níbi tọ́mọ aráyé ti fi pa fún wèrè ló jẹjẹ. Ọpẹ́ ló yẹ Elédùmarè ọba mi òkè. Ọba ẹlẹ́bùrú ìkẹ́, òun ló wájọ́ ní kó ṣeé ṣe. Mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Ọlọ́run ti sọ yẹ̀yẹ́ rẹ di ayẹyẹ. Tí ó bá mú kúlúmú kẹ́kẹ́. Bàbá mi ẹlẹ́bùrú ìkẹ́, funfun gbò tí ò lágbà wọ́n. Alágbà àti pàpà lọ́wọ́ alágbà àti pàpà níní lára. Jí gbangba gbangba, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀. Bàbá mi tó fẹ̀, olóore ọ̀fẹ́. Òun ló sọ yẹ̀yẹ́ rẹ di ayẹyẹ. A máa dúpẹ́, èṣù ká ọmọ yàrá. Èṣù ká ọmọ yàrá o, àbá jíjọ ọpẹ́. Àbá jíjọ ọpẹ́ o. Àbá jíjọ ọpẹ́ o. Èṣù ọ̀ká ọmọ yàrá ọba jíjọ ọpẹ́. Àbá jíjọ ọpẹ́ o. Àbá jíjọ ọpẹ́, àìsàn bí ọdẹ. Ìbànújẹ́ ò jẹ́ tìrẹ lórí ọmọ, lórí gbogbo ẹbí rẹ pátápátá, lórí gbogbo afẹ́nifẹ́re rẹ, ìyá aláyé rẹ, ẹ kú oríire òní, àṣeyí ṣàmọ́dún lágbára Ọlọ́run ọba, ọdọọdún báyìí ṣáà lọ lọ́wọ́gbó, ọdọọdún lọ ráwùsà, ọdọọdún ló máa bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ ọ̀bẹ níbẹ̀ ṣọ̀bẹ tó lè sì rẹ́tẹ̀nà lápá Ọlọ́run ọba. Kò ní sunkún lórí ọmọ, ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀, lágbára Ẹlẹ́dùmarè ọba, wàá dàgbà, wàá dògbò, kó o gbó bí olúgbógbó ti fi gbó, kó o gbó bí olúgbògbò ti fi gbó, kó o gbó bí àgbà kan àgbà kan tó fọmọ owó sóde ọ̀hún lọ́jọ́ sí. Àṣeyí ṣàmọ́dún o. Ayọ̀ Débì yìí o. Jẹ́ bá ọdẹ ìlú bàbá tó bí ọlọ́mọ gangan. Ìṣẹ̀ Èkìtì nílùú bàbá tó bí ọlọ́mọ. Ee, mo dúpẹ́ o, dákun máa mi dàgbà máa mi lọ bá fanda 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 fanda. Ọmọ lẹ́kọ̀ọ́ṣe, àtẹ̀kẹ́ ìkà, ọmọ ọlọ́dà mẹ́rin, méjì tọ́nà lóru lójúmọ́. Ṣebí wọn lọ mọ alágbà àdínú gbìngbìn ni. Mo bá ọdún lọ́wọ́ Elédùmarè ọba. Òkè 16 níbẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Àjòjì ò lè mọ ohun tí wọ́n fòkè 16 ṣe. Adìyẹ bà lókùn, ara kò tù ọ́ lágbára Elédùmarè ọba. Kára kò tù ọ́, gbogbo ohun tó dáwọ́ níbẹ̀ ló máa yọrí sí rere. Lágbára Ọlọ́run ọba, ò ní fọdún èyí ṣàṣemọ́, àṣeyí ṣàmọ́dún, àṣeyí ṣàmọ́dún, àṣeyí ṣàmọ́dún lágbára Elédùmarè ọba. Àṣeyí ṣàmọ́dún lágbára Elédùmarè. Wàá pẹ́ láyé, ojú rẹ̀ ò ní ríbi, ire gúúsù, ire àríwá, ire ìwọ̀ oòrùn lágbára Ọlọ́run ọba, kó máa ṣọ́ lọ́dẹ̀dẹ̀ rẹ, orí rẹ kó dire, ara rẹ kó dire, gbogbo ohun tó bá dáwọ́ lé báyìí ló máa yọrí sí rere lágbára Elédùmarè. Àyọ̀fẹ́ Sàǹtà lèmi jẹ́, ṣèbẹ́yìn náà mọ̀, èmi gangan